Olówu tilẹ̀ Òwu, Ọba Sàká Adélọlá Mátẹ̀mílọ́lá ṣàlàyé pé ayẹyẹ ti àjọ̀dún yìí ni ó wà fún ìṣọ̀kan àti ìlọsíwájú àti ìmúgbòòrò àṣà tí a mọ̀ mọ́ àwọn ọmọ Òwu nílé lóko lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn odi, pẹ̀lú àlàyé pé pàtàkì àkòrí ti ọdún yìí tí a pè ní ìlọsíwájú àti ìdàgbàsókè jẹ́ ohun tí ó ṣe pàtàkì. Ọba Mátẹ̀mílọ́lá ṣàlàyé pé ayẹyẹ ti ọdún 2024 ọdún ọmọ Olówu yìí jẹ́ èyí tó ṣe pàtàkì nípa àwọn oríṣiríṣi àwọn ohun tuntun tí wọn yóò tún gbé yẹ̀wò níbi ayẹyẹ ti ọdún yìí.
Sọ Yorùbá fún káàárọ̀ pápá ọmọ mi ò lè sọ. Báwo la ṣe ń tọ́ àwọn ọmọ wa nílé? Nǹkan tá a bá tẹ̀ fún wọn nílé náà ló máa gbé lọ sí òde. Ìmí àmúra bákan bákan tó àwọn ìyá wa máa bá wa sọ̀rọ̀ lórí ètò yìí.
Lára àwọn ayẹyẹ tí wọ́n là kalẹ̀ fún àjọ̀dún náà ni ìdánilẹ́kọ̀ọ́ lọ́kan-ò-jọ̀kan, ètò ọ̀rọ̀ nípa àṣà ìbílẹ̀, àfihàn àwọn ohun àṣà àti iṣẹ́ ọnà lọ́kan-ò-jọ̀kan, ìfúnnilóyè, dídá àwọn èèyàn lọ́lá, èyí tí ó wáyé ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 26 oṣù kẹwàá ọdún 2024 yìí ní ibùdó Ọba Àdìsá Ọ̀dẹ́lẹ́yẹ Park tó wà ní Sókòrè ní Abẹ́òkúta. Bákan náà ni ètò ìsìn àjọṣepọ̀ àwọn ẹlẹ́sìnjẹ̀sìn yóò wáyé, bẹ́ẹ̀ sì ni ètò àyẹ̀wò lọ́fẹ̀ẹ́ yóò wáyé ní ààfin ti Olówu gẹ́gẹ́ bí ara ayẹyẹ tí wọ́n ti là kalẹ̀ láti sàmì àjọ̀dún ti ọmọ Olówu ti ọdún yìí. Àwọn ọmọ bíbí Òwu lọ́kùnrin àti lóbìnrin tó fi mọ́ àwọn ìjòyè láàfin ni wọn yóò darapọ̀ mọ́ Ọba Mátẹ̀mílọ́lá ní ààfin rẹ̀ láti bẹ̀rẹ̀ ayẹyẹ yìí tí yóò wáyé tó jẹ́ ẹlẹ́ẹ̀karùndínlọ́gbọ̀n irú rẹ̀ ọdún ọmọ Olówu